Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Káfíyọ̀ káàbí jẹ̀bẹ́ pé a kì í fi yọkú sọ̀rọ̀ alábá bí. Ọmọ ayé àkàndé aṣíwájú. Lọ́jọ́ Sátidé, ìbò tá a bá dì lórí aṣíwájú, ìbò ìtúsílẹ̀ ní ìbò òmìnira ni. Òmìnira ta ti tọrọ tipẹ́tipẹ́ látàyè Awólọ́wọ̀.
I want to welcome, by the grace of God, the next First Lady of the Federal Republic of Nigeria, a senator, what a weight in gold, Senator Mrs. Oluremi Tinubu.
Olúrẹ̀mí ọmọ ikú ṣe di àlá o. Aya kàkàndé olódòdè. Tinubu lọ sóde lọ́jọ́ Sátidé. Gẹ́gẹ́ bí ìṣe wí títí dèbí, bàbá lẹ́ni tó ń bínú tètè fọwọ́nú ewé orí ìjì lajá. Kó tó di Sátọdé, tètè fọwọ́nú jẹ́ kó lọ sópin ìgbàgbé torí pé ewé orí ìjì lajá. Ìbò ìtúsílẹ̀ fún gbogbo Nàìjíríà tó jẹ́ lórí rẹ̀.
I also want to welcome the wife of the Speaker of the House of Reps of the Federal Republic of Nigeria, Mrs. Gbajabiamila.
Sàlámàtì ìbò kéèkì yẹn.
Solomon and Pastor Jolabi, please come to the stage. Your attention is needed, please. Thank you.
Ewé orí ìjì lajá. Ewé orí ìjì lajá o. Ẹni àbáṣẹ, ẹni àbáṣẹ.
Kó forí jì wá, ewé orí jì wá yá.
Aláàjì, ẹ bá mi kọ́ again, ẹ bá mi kọ́ again.
Ẹni àbáṣẹ, ẹni àbáṣẹ kó forí jì wá, ewé orí jì wá yá. Aṣíwájú tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ọmọ ayé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.